Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin ìyá àwọn ọmọ tí mo gbé sórí platform mi láti ṣe àdúrà fún pé kẹ́ ẹ má bínú. Ṣe rí, Ọlọ́run kó ṣàánú wa. Abiyamọ lèmi and mo gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn ń sọ, wọ́n mú wá sí etí ìgbọ́ mi. And tẹ́ bá wò ó, ṣó lórí èpè lórí àwọn ọmọ, àfi tẹ́ bá fẹ́ parọ́, tẹ́ bá dẹ̀ fẹ́ ṣàbòsí. Kò ń ṣe first time tí máa ṣe show yẹn nìyẹn, kò ń ṣe first time nìyẹn tí mo máa kọ́kọ́ ṣe show yẹn. Bẹ́ẹ̀ mi bá dẹ̀ ṣe fẹ́ kó rí fún àwọn ọmọ lọ́mọ, bẹ́ẹ̀ ni kó ṣe rí fún àwọn ọmọ tèmi. Àwọn ọmọ mi ni mo fẹ́ràn jù láyé. Kò ṣáà, mi ò ṣáà délé wá sọ pé kí n wish bad fáwọn ọmọ ọlọ́mọ, kí wọ́n máa tún máa wish ẹ̀ fáwọn ọmọ mi. So bí mo bá ṣe fẹ́ kó rí fún gbogbo àwọn ọmọ tí mo gbé sórí péjì mi àbí àwọn ọmọ tó kù ní gbogbo àgbáyé, bẹ́ẹ̀ ni kó ṣe rí fún mi. Mi ì support ẹnikẹ́ni, mi ò sí lẹ́yìn anybody, mi ì support èèyàn kankan. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ mo ṣe orin, mo ṣe kíní kan. Tí n bá ṣe ọmọ lágbájá, tí àwọn òbí mi àbáwọn èèyàn bá mi wípé nǹkan tó ṣe yìí ò dáa, màá wá bí mo ṣe máa túbá, torí ọmọdé ló ṣòro ṣẹ́jù. Kò sí ọmọ kankan ní gbogbo àgbáyé tí n bá ṣe nǹkan tó yẹ pé ó kù díẹ̀ káàtó, táwọn èèyàn bá ló kù díẹ̀ káàtó, tí mi ò ní túbá. Màá túbá bí mo ṣe ṣe fún ẹni ọmọ tẹ bá fi pé mo ṣe fún. Mo dẹ̀ fi Ọlọ́run ọba búra, mi ò support anybody at all when it comes to ọ̀rọ̀ ọmọ. Àdúrà lèmi ṣe fáwọn ọmọ yẹn torí gbogbo àwọn nǹkan tó ń lọ. Mo dẹ̀ ṣì wà lórí àdúrà yẹn. Mi ò mean any harm, mi ò dẹ̀ support èèyàn kankan. But tó bá wá bí yín nú, gbogbo ẹ̀yin ìyá tẹ́ jẹ́ ìyá fún àwọn ọmọ yẹn, ẹ má bínú. Bí mo bá ṣe fẹ́ kó rí fún àwọn ọmọ yín, bẹ́ẹ̀ náà ni kó ṣe rí fún àwọn ọmọ tèmi. Àmọ́ mi ò support èèyàn kankan, mi ì sí in support of anyone when it comes to ọ̀rọ̀ ọmọ. Mi ì sí in support of anybody. Mo ṣe tèmi fọ́lọ́run, mo wà lórí àdúrà, orí àdúrà náà ni mo wà. But èmi ò mọ̀ pé ó máa bọ́ sí àpò ìbínú ẹ̀yin òbí àwọn ọmọ yẹn. Ẹ má bínú tó bá bí yín nú. Ẹ̀yin òbí yẹn ni mo bá lọ́rọ̀. Ẹ má bínú nítorí Ọlọ́run. Mi ò ro nǹkan kan, mi ò ro anything, mi ò fi mi ò Ọlọ́run bí n bá ṣe bó bá ṣe rí lọ́wọ́ lọ́kàn mi tí mo fi ṣe, àníyàn mi nìkan náà kò fi sọ mí lẹ́san tọmọtọmọ. Ọmọ àwọn ọmọ mi, mi ìṣá lè ro nǹkan tí ò dá fáwọn ọmọ mi. Àníyàn mi nìkan lórí nǹkan tí mo ṣe nìkan lọ́run kò fi sọ mí lẹ́san tọmọtọmọ. So ẹ má bínú o tó bá bọ́ sápò bínú yín, ẹ má bínú. Abiyamọ lèmi. Àwọn tó bá dẹ̀ mọ̀ mí dáadáa, tó bá yẹ pé lóòótọ́ lẹ̀ ń wádìí mi, wọ́n á sọ fún yín bí ọ̀rọ̀ ọmọ ṣe rí lára mi. Mi ò support anybody. Ẹni ọmọ tí ń bá ọmọ kékeré mi ń fẹ́ kí n ṣe ọmọdé, torí nǹkan táwọn èèyàn ṣe fún mi nígbà tí mo wà ní kékeré wà láì mi ò gbàgbé. Àwọn kan sì ń jẹgba ẹ̀ lọ́wọ́ mi dọ̀la. Àwọn kan mo gbàgbé nítorí bí wọ́n ṣe súnmọ́ mi pé mi ò ríbi tù wọ́n sí. Àwọn kan sì ń jẹgba ẹ̀. Àwọn kan tí mi ò lágbára ẹgbà fún wọn, mò ń fi ọkàn mi pé Ọlọ́run bá mi máa fún wọn ní pàṣán ìyà táwọn náà fi jẹ mí ní kékeré. So ọmọdé ló ṣòro ṣẹ̀jù. Tí n bá ṣẹ́ ní ọmọdé, tí àgbàlagbà pàkíyèsí mi sí, tí gbogbo àwọn èèyàn pàkíyèsí mi sí, ọ̀dọ̀ mi ni láti túbà. Kì í ṣe pé bí a mo support èèyàn kankan, mi support anyone. Mo ṣe ti tèmi ni. Àdúrà ni mo ṣe fáwọn ọmọ yẹn. Èmi ò dẹ̀ mọ̀ pé ẹ̀yin òbí wọn ẹ̀ ní like ẹ̀. So àti ọwá inú yín, àti olúgbọ́n inú yín, àti àrẹ̀sánú yín, àti ọ̀rọ̀gùn ilé ìlànà yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ju gbogbo ẹ̀ lọ, Ọlọ́run á bá wa dá àwọn ọmọ wa sí o. Ẹ káalẹ́.